Aláròye máa wí o.
NAFDAC ṣèkìlọ̀, èyí léwu tó wà nínú ìpara Caro White táwọn kan ń lò. Àjọ tó ń mójútó nǹkan jíjẹ, mímu, oògùn àtàwọn nǹkan èèlò lórílẹ̀‐èdè Nàìjíríà, National Agency for Food and Drug Administration and Control (NAFDAC), ti ránṣẹ́ sáwọn gbajúmọ̀ àti onífààrí láàrin ìlú tí wọ́n ń wá gbogbo ọ̀nà láti dùn wò, àgàgà àwọn tó ń lo ìpara abónilára Caro White, nítorí àìsàn tí wọ́n lè lùgbàdì látara lílo ìpara náà. Lọ́jọ́ 3 oṣù karùn-ún ọdún yìí ni àjọ NAFDAC lu aago ìkìlọ̀ náà nígbà tí wọ́n ní ìpara tí wọ́n ń ṣe tí wọ́n sì ń kó wọlé láti ìlú Abidjan lórílẹ̀‐èdè Ivory Coast yìí ní èròjà kan tí wọ́n ń pè ní kojic acid nínú, tí àpọ̀jù rẹ̀ nínú ìpara bórabóra yìí léwu gidi fún ẹ̀yà nínú àgọ́ ara, gẹ́gẹ́ bí iléeṣẹ́ kan, European Union Rapid Alert System, ṣe sọ. Àwọn àjọ yìí ké sáwọn tó ń lo kíríìmù yìí pé kí wọ́n jáwọ́ nínú ẹ̀, àti pé téèyàn bá ń lò ó léraléra, ewu tó wà níbẹ̀ ni pé yóò ba ẹ̀yà tó wà nínú èèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn tó ń tà bákan náà láti ṣọ́ra níbi títà, rírà wá sílẹ̀ Nàìjíríà àti pínpín fún àwọn tí yóò tún tà. Ìpara yìí kò ní òǹtẹ̀ àjọ tó ń mójútó ọ̀rọ̀ nǹkan ìṣaralóge, Cosmetic Products Regulation, nínú, bẹ́ẹ̀ ni kò wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ òfin wọn nítorí àpọ̀jù kẹ́míkà abónilára tí wọ́n ń pè ní kojic acid tó pọ̀ jù ní ìdá kan tí wọ́n gbà láàyè tó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí àjọ Scientific Committee on Consumer Safety (SCCS) ṣe sọ, àpọ̀jù kojic acid yìí lè ṣàkóbá fún àwọn ẹ̀yà ara inú èèyàn. Bó tilẹ̀ jẹ́ pé ìpara yìí kò sí lójú òpó ayélujára àjọ NAFDAC, à ń rọ àwọn tó ń rà á wọlé sórílẹ̀‐èdè yìí, àwọn tó ń pín in, aláràtúntà àtàwọn tó ń lò ó láti ṣọ́ra nípa bí wọ́n ṣe ń pín kíríìmù yìí kiri, kí wọ́n wo bí ìpara yìí ṣe jẹ́ ojúlówó tó àti ara rẹ̀ dáradára. Bákan náà là ń rọ àwọn ará ìlú tí wọ́n ní ìpara yìí lọ́wọ́ láti pátì fún lílò tàbí títà, kí wọ́n sì kó èyí tó bá ṣẹ́kù sí wọn lọ́wọ́ lọ sí ọ́fíìsì NAFDAC tó bá súnmọ́ wọn. À ń rọ àwọn òṣìṣẹ́ elétò ìlera àtàwọn èèyàn tó bá ti lò rí láti mú ìrírí wọn nípa irú ìjàmbá tí wọ́n bá ti bá pàdé lára ìpara yìí wá síléeṣẹ́ NAFDAC tó bá wà nítòsí wọn. Ìpara tí wọ́n ṣe oríṣìí àwọn kan sínú ike pẹ́kútú, ike gbọọrọ tó jẹ́ olómi olóròóró tó dàbí àdí àgbọn àti omi onítẹ̀ńpọ̀rọ̀ túùbù tí ara ẹ̀ jẹ́ àwọ̀ olómi ọsàn tí wọ́n ya obìnrin sóyòyò kan sí lára, tí wọ́n ní kí àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn tí wọ́n sì mú ìlera wọn ní pàtàkì yàgò fún un. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.